Ìtàn mánigbàgbé Oyènúsì ní òun kò bá ti digunjalè táwọn òbí òun bá lágbára láti rán òun ní iléèwé. Excuse òun ló ń pè báyẹn. Àìmọye àwọn èèyàn tí wọ́n lọ síléèwé tó dẹ̀ jẹ́yàn gidi láwùjọ. Ẹ̀yin tèmi, ẹ káàbọ̀ sórí ìkànnì Gbankanbi TV. Ṣé dáadáa lẹ wà lónìí? Báwo lójú ọjọ́ ṣe rí lọ́dọ̀ yín? Àkó wẹliwẹli òjò yìí o, á bá wa lára mu. Yorùbá ní ẹni bá jalè jalè òun ló bọmọ jẹ́, àti pé bí olè bá dá àrán borí, aṣọ olè ló dà bora. Bí ẹni tó bá sì jalè bá ní ọlá láyé, kò lè rí ọ̀run wọ̀ bí ọlọ́jọ́ bá dé. Tí èèyàn bá gbọ́ ìtàn ìgbé ayé Ìṣọ̀lá Oyènúsì, yóò gbà lóòótọ́ pé bí èèyàn bá ní àyà kó ṣìkà, àmọ́ tó bá rí ikú gà yóò sòótọ́, nítorí bó ṣe gbajúmọ̀ bí ìṣáná ẹlẹ́ta tó lásìkò ayé rẹ̀ fún ìwà adigunjalè, síbẹ̀ ikú ẹ̀sín àti ìtìjú òun ló kú o. Gẹ́gẹ́ bá a ṣe kà á lórí Wikipedia lórí ìtàkùn àgbáyé, ó ní ìdí tí Oyènúsì ṣe gbé igbá adigunjalè bí iṣẹ́. Lẹ́yìn tí ogun abẹ́lé sì parí tán lórílẹ̀‐èdè Nàìjíríà ló bẹ̀rẹ̀ sí fòòró àwọn ọmọ Yorùbá. Ṣùgbọ́n bí Oyènúsì ṣe dààmú àwọn olùgbé ìpínlẹ̀ Èkó tó yìí, iná pàápàá dilẹ̀ lẹ́yìn àsúnsìnjẹ rẹ̀ náà ni bí ìtàn ìgbé ayé rẹ̀ sì ṣe lọ òun rèé. Ta ni Ìṣọ̀lá Oyènúsì gangan? Ọdún 1970 ni òkìkí Ìṣọ̀lá Oyènúsì kàn gẹ́gẹ́ bí adigunjalè tó sì ń da ìgboro rú lẹ́yìn ogun abẹ́lé tó parí, tó sì ń pa èèyàn kúkúrú àti gígùn lọ́sàn-án àti lóru, tí kì í sì jẹ́ kí àwọn èèyàn tó bá jà á lólè gbé ilé ayé di ọjọ́ kejì. Ìwọ ń jalè bọ̀, àmọ́ àwọn tó bá jà ọ́ lólè ò ní jẹ́ kó gbé ilé ayé di ọjọ́ kejì. Ó ga ọ́. Oyènúsì àti àwọn ikọ̀ adigunjalè rẹ̀ tó jẹ́ ẹlẹ́ni mẹ́fà ní orúkọ wọn ń jẹ́ Joseph Osamedike, Ambrose Nwokobia, Joel Amamieye, Philip Ogbolumian, Adémọlá Adégbìtàn àti Stephen Ndubuoko. Gbogbo wọn sì lọ jìngìrì nínú ìwà gbígba ọkọ̀ ayọ́kẹ́lẹ́ lójú ìbọn, jíja ilé ìfowópamọ́ lólè tó fi mọ́ àwọn iléeṣẹ́ ńláńlá àti ibùdó ìtajà. Bẹ́ẹ̀ sì ni wọ́n ń dá ẹ̀mí àwọn aláìṣẹ̀ ọmọ Nàìjíríà légbodò lójoojúmọ́. Oyènúsì ló sọ ara rẹ̀ di dókítà ọ̀sán gangan táwọn èèyàn sì mọ̀ sí dókítà ajanilólè-pani, tó sì di dókítà ọ̀sán gangan láì lọ sí iléèwé girama lásán débi ilé ẹ̀kọ́ fásitì o. Oyènúsì la gbọ́ pé ó ní ìfẹ́ púpọ̀ pàápàá sí abo, tó sì jẹ́ pé ó gúnlẹ̀ ìwà adigunjalè rẹ̀ nítorí pé ọ̀rẹ́bìnrin rẹ̀ nílò ìrànwọ́ 400 náírà péré, èyí tí agbára Oyènúsì kò ká, tó sì torí èyí bẹ̀rẹ̀ sí ní gbé ìbọn. Oyènúsì lọ já ọkọ̀ kan gbà tó sì ta mọ́tò náà ní 400 náírà, èyí tí ń ṣe déédé iye owó tí ọ̀rẹ́bìnrin rẹ̀ nílò tí ó sì kó fún un. Kò tiẹ̀ mọ̀ bóyá iye mọ́tò yẹn tiẹ̀ ju iye bẹ́ẹ̀ yẹn lọ, ó kàn tà á ní 400 náírà torí girlfriend ó ti dà. Ìṣubú Oyènúsì, dókítà adigunjalè tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ó jẹ́ onínúfùfù ẹ̀dá tó sì gbéraga púpọ̀. Báwọn olè ṣe máa ń ṣe nìyẹn. Kódà ṣe ló pariwo mọ́ ọlọ́pàá tó wàá mú pé òun kò fẹ́ bó ṣe ń bá òun sọ̀rọ̀ o, nítorí tó bá jẹ́ pé òun gbé ìbọn dání ni, òun kò bá ti fìbọn pàdánù. Lásìkò tí iná ìdigunjalè ń jó fún Oyènúsì, Oyènúsì máa ń jánu pé ìbọn kò ní agbára lórí òun, táwọn èèyàn sì rí ògbólógbòó adigunjalè náà bí adigunjalè àkọ́kọ́ tó gba ipò kíní yíká orílẹ̀-èdè Nàìjíríà. Lẹ́yìn rẹ̀ sì ni làwọn adigunjalè yòókù tó ti fi Nàìjíríà lògbòlògbò tò sí. Ṣùgbọ́n ọjọ́ gbogbo ní tó le o, bẹ́ẹ̀ ni, àmọ́ ọjọ́ kan ṣoṣo péré òun ní tọlọ́hun. Ọwọ́ pálábá Oyènúsì àti àwọn ẹmẹ̀wà rẹ̀ nínú ìwà adigunjalè pàápàá ṣẹ́gi lọ́jọ́ 27 oṣù kẹta ọdún 1971 nígbà tó yìnbọn pa ọlọ́pàá kan, Ọ̀gbẹ́ni Nwe, lásìkò tí wọ́n lọ digunjalè, tó sì jí ẹgbẹ̀rún lọ́nà 28 pọ́ùn nígbà náà. Kíá làwọn ọlọ́pàá wá Oyènúsì ní àwárí, tí wọ́n sì gbé e lọ sí ilé-ẹjọ́ láti wáá jẹ́wọ́ àwọn ìwà ẹ̀ṣẹ̀ tó ti gbé ilé ayé rẹ̀ hù. Ilé-ẹjọ́ sọ pé ó jẹ̀bi ẹ̀sùn ìdígunjalè, ìpànìyàn, ìdàlúrú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tí ìdájọ́ sì ní kí wọ́n lọ́ọ́ fi ẹ̀yìn rẹ̀ ti àgbá, tí wọ́n rọ ìbọn fún òun àti àwọn ikọ̀ adigunjalè rẹ̀ títí tí ẹ̀mí yóò fi bọ́ lára rẹ̀. Ọjọ́ ní ọjọ́ tí wọ́n fi ẹ̀mí Oyènúsì ti àgbá.
Pẹ́pẹ́yẹ pọnmọ, ará oko wálé, tí ẹni tí kò lè rìn sì ní kí wọ́n gbé òun nítorí ó lé ní 30,000 olùwòran tó wá wo ojú olè Oyènúsì àti bó ṣe fẹ́ kú ikú oró, bẹ́ẹ̀ sì làwọn òǹwòran náà fi ń ṣe ẹlẹ́yà. Kó tó di pé Oyènúsì gba ọta ìbọn sára lásìkò tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ ìkẹyìn. Oyènúsì ní àbámọ̀ ló gbẹ̀yìn ọ̀rọ̀ fóun nínú iṣẹ́ ibi tí òun rawọ́ lé o. Ó sì fi káàánú pé tó bá jẹ́ pé àwọn òbí òun lágbára láti rán òun lọ sí iléèwé ni, òun kò bá ti dáwọ́ lé iṣẹ́ ìdígunjalè tó wàá gba ẹ̀mí òun náà. Àwíjàre lásán ni o. Oyènúsì, àìmọye àwọn èèyàn tí wọ́n kàwé tó sì ń ṣe dáadáa, iṣẹ́ ọwọ́ wà tó lè kọ́ tó máa fi déèyàn gidi. Pé ò kàwé yẹn ò wá ní pé kó wá máa ṣiṣẹ́ ìdígunjalè. Àwáwí lásán lásán ni. Ó ní ìyà ẹ̀ṣẹ̀ tí òun ṣẹ̀ ni òun fẹ́ kú lé lórí yìí o. Ọ̀rọ̀ Ọlọ́run sì ló ṣẹ mọ́ òun lára pé ẹni tó bá fi idà pa ènìyàn, láti pa idà náà ni yóò fi kú, àmọ́ kí Ọlọ́run kí ó foríjì òun. Ṣe ni Oyènúsì ń làágùn lákọlákọ lásìkò tí wọ́n fi ọkọ̀ ẹlẹ́wọ̀n Black Maria kó òun àti àwọn ẹmẹ̀wà rẹ̀ dé. Àmọ́ ó ń rẹ́rìn-ín. Ó rẹ́rìn-ín títí wọ́n fi fi okùn so ó mọ́ àgbá. Àmọ́ ó nira fún un láti fi ẹ̀rín músẹ́ bo ìbẹ̀rùbojo àti àbámọ̀ tó lójú rẹ̀, táwọn ológun sì yìnbọn fún un lẹ́yìn-ò-rẹyìn. Dókítà Ìṣọ̀lá Oyènúsì wáyé àmọ́ kò ṣe ayé rẹ̀. Orí àwọn òbí rẹ̀ sì ló di ẹ̀bi ìgbé ayé búburú tó gbé náà lé, èyí tó yẹ kó jẹ́ ẹ̀kọ́ fún àwa òbí pé ó yẹ ká kọ́ àwọn ọmọ wa kó lè bàa fún wa ní ìsinmi. Òbí tí kò bá lágbára láti kọ́ ọmọ rẹ̀ ní ẹ̀kọ́ ìwé, ó yẹ kó fi sẹ́nu ìkọ́ṣẹ́ àbí okòwò nítorí ọwọ́ tó bá dilẹ̀ báyìí òun ni èṣù ń bẹ̀ lọ́wẹ̀ o. Bákan náà sì ni láwọn ọ̀dọ́langba gbọ́dọ̀ kọ́gbọ́n pé ìfẹ́ abo tàbí akọ kò gbọ́dọ̀ ti àwọn ní ìtìkùtì láti ṣìwàhù nítorí tó bá burú tán, ìwọ nìkan ni yóò kú o. Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o. Ohun tó bá ṣe féèyàn láyè, òun náà máa fi bú ẹ tó bá dọ̀la. Ẹ jẹ́ ká ṣayé rere, ẹ jẹ́ ká gbégbé ayé tó dáa. Ẹ̀yin tèmi, kí lẹ rí sí? Ẹ má gbàgbé láti like, láti share àti láti comment. Ẹ ṣé tẹ̀ ń tẹ́tí sí wa lórí ìkànnì Gbankanbi TV. Ire o, ó dàbọ̀.